Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Aṣojú Odùduwà, gbogbo ayé ní ń pè wá, wọ́n ní ká sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ, Sunday Igboho Òòṣà, nípa ètò ààbò ilẹ̀ Yorùbá. Mo ní ọ̀rọ̀ kọ́ làwọ́ sọ, èpè làwọ́ ọ̀sẹ̀ fún àwọn ọ̀dàlẹ̀, àwọn agbẹ̀yìnbẹ́bọ́jẹ́ nínú ìran Yorùbá tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó lálàáfíà. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, mọ kágò kí n tó wọlé. Ọmọ awo ní kankùn, kì í ṣe ọmọ ọ̀gbẹ̀rì. Ọwọ́ àlàáfíà ni mo fi kàn án. Ọ̀gbẹ̀rì ní sọ́wọ́ ọ̀tún gbàgìgbàgìgbàgì. Ẹ̀yin òrìṣàlẹ̀ Yorùbá, iṣẹ́ ni mo fẹ́ bẹ̀ yín. Bí ẹrù bá kọlẹ̀, bọ́ bá kọ òkè, ó tún níbi téèyàn gbé sí. Elédùà àti ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá lókù tá a fẹ́ ké sí. Ìyà gbọ́dọ̀ jẹ́ ìran Yorùbá mọ́. Iṣẹ́ ti yá, ọmọ jẹ́ ṣíṣe. Àgòyà lọ́nà, àwọn alálẹ̀ ń bọ̀. Aṣojú Odùduwà, ó di Olúpagbóyímíká, Olúpagbóyímíká, Olúpagbóyímíká. Aṣojú Odùduwà, ọ̀gẹ̀dẹ̀ pagbórìbìtì, ọ̀gẹ̀dẹ̀ pagbórìbìtì, ọ̀gẹ̀dẹ̀ pagbórìbìtì. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀yá, ẹgbẹ́ra ńlẹ̀ dìde, ẹ wá pagbo yí Sunday Adéyẹmọ ká, Sunday Igboho Òòṣà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dalẹ̀, tó sì fẹ́ jẹ́ agbẹ̀yìnbẹ́bọ́jẹ́ nínú ọmọ Yorùbá, kí wọ́n máa kú bí ajá tí kú tòun tògbóró, kí wọ́n máa kú bí àgùntàn tí kú tòun ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu rẹ̀. Ó di àṣẹ, ó di èpè, ó sì di ègún, torí ọ̀dàlẹ̀ lọ́pọ̀ nínú ọmọ Yorùbá la fi ní ká fún wọn lépè díẹ̀. Odùduwà Ọ̀rànyàn, níbo lẹ́wà? Iṣẹ́ yá, iṣẹ́ ti tó ṣe. Sunday Igboho Òòṣà, ọ̀dọ̀wọ́ yín, kankan ò gbọ́dọ̀ ta, bẹ́ẹ̀ sì ni èrò gbọ́dọ̀ ní Sunday ọmọ Adéyẹmọ Òòṣà gájú ọbalúayé erinlẹ̀. Ẹ wá rọ̀gbà yílẹ̀ Yorùbá ká. Èṣù ọ̀dàrà onílé oríta, àwọn ọ̀tá Sunday Igboho ní kí èṣù ó ṣe, kí wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn. Ẹ̀yin òsàlẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ dákẹ́, ẹ má wo Yorùbá níran. Ọ̀rúnmìlà o, òòṣà àbèjì, Ọbàtálá, òòṣà oko, Ògúnlákàyé, ọ̀sìnmọ̀lẹ̀, olómi nílé fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsọ nílé fìmọ̀kímọ̀ bora. Ẹnikẹ́ni tí ń bá ń bínú Sunday Igboho, Sunday ọmọ Adéyẹmọ, ẹ máa hàn wọ́n lé mọ̀. Ọ̀sán yìí o, Òṣùmàrè, Ṣàngó Olúkòso, àyànrànná, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì, a kó àwọn ọ̀tá Sunday Igboho lé yín lọ́wọ́, kí wọ́n gúnyán láyé, kí wọ́n lọ gbọ́bẹ̀ lọ́rùn, kẹ̀sẹ̀ wọn bọ́sẹ̀ ṣe sojú. Kì bá ṣe ọba, kì bá ṣe jòyè, bọ́ jẹ́ olówó, bọ́ jẹ́ tálíkà, kódà bó sì jẹ́ olóṣèlú, ẹnikẹ́ni tó bá ń gbégi dínà àlàáfíà lẹ̀ Yorùbá, kí wọ́n kú sígbó, kí wọ́n rùn jánà. Ọ̀sọ́ọ̀sì Olúorógbó, Ẹ̀kímògún, Ẹbẹ̀dímọ́kọ́, Ùdìrókò, òòṣà ẹlẹ́gbà, òòṣà dúdúdú, Agẹmọ, Òrò, nǹkan kan gbọ́dọ̀ ṣe Sunday Igboho Òòṣà, Sunday ọmọ Adéyẹmọ. Ẹ̀yọ̀ nígboro Èkó, òòṣà àgìdí, òòṣà apẹ̀là, Òkè Olúmọ, Òkè Ìbàdàn, Ìyámọ̀pó nígbẹ́tì nílé ọlọ́yẹ, ọmọ ọlọ́yẹ mọ́yìn, ọ̀gá tẹ́ fi ń pọnmọ́ kò gbọ́dọ̀ tú. Èèwọ̀ òrìṣà, ẹ wá pọn Sunday ọmọ Adéyẹmọ. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ wá rọ̀gbà yí Sunday ká, ojú yín là ń wò. Olókun òṣèlúkú.
Àyà o, Nànàbùkù, Iyemọja, Ọya Orírì, Ọ̀tìn, ẹ̀tún aṣọ́rọ́ kẹ́ẹ̀sì tún ọ̀já fún lórí Sunday Igboho, kò gbọ́dọ̀ jábọ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, abiyamọ tòótọ́, ojú ọ̀gbọ́dọ̀ tí Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ifá Olúpo, òòṣà Ògìyàn, Ṣàpọ̀nná o, ilé àwọn ọ̀tá Yorùbá ní kẹ́ ẹ lọ. Bó ṣe àsìkò òjò, bó ṣe àsìkò ẹ̀rùn, ẹ lọ ṣe wọ́n lọ́sẹ̀. Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀, ẹ máa sọ ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá dayọ̀ nílé lóko lẹ́yìn odi. Ẹ̀yin alálẹ̀ Yorùbá, ẹ̀yin tá a dárúkọ àtẹ̀yin tá a dárúkọ, ẹ jáde. Ìyà ń jẹ ọmọ Odùduwà, ẹ wá gba Yorùbá là. Kò sí ohun tọ́jọ́ mọ́ ọ̀rọ̀ òṣèlú nínú ìgbésẹ̀ tí Sunday Igboho gbé nípa ètò ààbò ilẹ̀ Yorùbá. Kí wàá ní ti ẹ̀gbọ́n wa Babafẹ́mi Òjùdú tó mú ọ̀rọ̀ òṣèlú wọ inú ètò ààbò Yorùbá? Ẹ wo irọ́ burúkú lẹ́nu wèrè, lẹ́nu asínwín, jàǹdùkú àti alákatakítí òṣèlú. Ta ni Babafẹ́mi Òjùdú lẹ́kìtì gan-an? Ń rò pé ó níran re. Ojúlówó ọmọ Yorùbá kan kò ní máa sọ ìsọkúsọ bí ètò ààbò ilẹ̀ Yorùbá ṣe rí lọ́wọ́lọ́wọ́. Ó wá ń da ètò ààbò àti ọ̀rọ̀ òṣèlú papọ̀ mọ́ra wọn. Àwọn ọmọ àlè Èkìtì kì í ṣe ọmọ ọkọ Yorùbá. Àwọn ẹranko tó gbanú èèyàn wáyé, àwọn ọ̀dàlẹ̀ Yorùbá nu. Olórí burúkú amúgbáná ọfẹ́ lórúkọ ní orúkọ tó ti bàjẹ́ tìrantìran, èèyàn yẹpẹrẹ lásán tó fúyẹ́ jẹ́wé lọ. Àti bẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́ sírú yín, ẹ̀ní jèrè tó. Aṣojú Odùduwà lórúkọ tèmi. Kò sí orin ewì tútù nílẹ̀ mọ́, gbígbóná bí iná lórí ewì tó kù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.